Kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣọ́kọ̀yẹ̀kọ́. Èèyàn kan ló kàn béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ mi ni wọ́n á ní kí n fi sọ̀rọ̀. Ó ní ṣé ó yẹ kí tọkọ-tìyàwó kọjọ máa sùn pọ̀ lórí bed? Kì í ṣe pé bóyá wọ́n ní ìbáṣepọ̀, but kọ́ share one room. Wọ́n á ní yeah, kí lẹ fẹ́ra yín fún tí ẹ bá lè sùn pọ̀ sórí bed lójoojúmọ́? Ìgbà míì, nǹkan míì lè ṣẹlẹ̀ kí èèyàn má lè sùn pẹ̀lú ọkọ èèyàn níjọ́ míì. Bóyá èèyàn ṣẹ̀ bímọ, bóyá one bedroom apartment lẹ́ ń gbé, bóyá ọkọ nìkan ló ń ṣiṣẹ́, ìyàwó lè sọ fún pé kó lọ máa kó sùn sí living room, kóun wà ní yàrá pẹ̀lú ọmọ, torí òun nìkan ló ń ṣiṣẹ́, kí ariwo ọmọ bá má jí. Ìgbà míì tẹ́ bá jà, nígbà míì ọkọ ó lè lọ sùn sórí sofa, ìyàwó náà lè sùn sórí sofa níta. But ìgbà míì tẹ́ bá jà, èèyàn sọ pé kí èèyàn má sùn pọ̀ pẹ̀lú ọkọ ẹ̀, ẹ̀ẹ̀kan ní bára yín ní ìbáṣepọ̀ ni, ó lè kẹ̀yìn sí ọkọ náà, kẹ̀yìn sí ẹ. But pé kí some people think is right pé kọ́kọ àtìyàwó má máa sùn pọ̀. No, tó yẹ pé choice ẹ̀ méjèèjì ni pé ẹ̀ kì í jọ sùn sórí bẹ́ẹ̀dì, ẹ̀ kì í share room kan náà, that's your choice, but don't rub it on anybody pé it's ideal or right. No, there's nothing right about it. Kí lẹ fẹ́ra yín fún? There should be that intimacy láàrin ẹ̀yin méjèèjì pé kẹ́ jọjọ máa fi ẹ̀gbẹ́ kọ́ ẹ̀gbẹ́ ní alalẹ́. I share room with my husband. I've been married for almost, yeah, 40 years. I share same room. Ìgbà míì tí n bá share room ni pé ìgbà tá a kọ́kọ́ fẹ́ra wa, bóyá tá a bá ń jà, ó lè lọ sùn sí living room, or kí n sùn síbẹ̀, but ẹ̀kọ̀ọ̀kan ni, not every day. Then ìgbà míì, àwọn ọkùnrin míì tó bá níyàwó púpọ̀, wọ́n ń share room pẹ̀lú obìnrin, because tí wọ́n bá fẹ́ bá ìkan nínú wọn sùn, ìyẹn á lọ sí yàrá wọn. Then àwọn olówó míì Nàìjíríà, ìyàwó kan lọ níbọ̀, ìyàwó wọn ń share yàrá pẹ̀lú wọn, which is wrong. That means you telling your wife you superior to her. Èèyàn láti treat ìyàwó ẹ̀ bí ẹni pé ara èèyàn ni. That will create more intimacy, tender loving care, TLC láàrin ẹ̀yin méjèèjì tẹ́ bá ń ríra yín, tẹ́ fẹ́ gbòòrò yín. Ẹlòmíì, hygiene wise, kò lè báyàwó ẹ̀ sùn sórí bed. Ẹlòmíì, hygiene wise, kò lè bọ́kọ ẹ̀ sùn sórí bed. Ẹlòmíì tẹ́ ń rí níta yín bẹ́ẹ̀ yẹn tó yẹ kó máa ṣe lovey dovey ní ìta, nínú ilé they live separately. So nítorí ẹ̀ lọ ṣe wọ́n kí wọ́n máa fi ìgbéyàwó anybody, kí wọ́n máa fi tọrọ, because Ọlọ́run nìkan ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé tó bá jọ wọnú ilé. But bá pé kíyàwó àtọkọ máa sùn, yes, it's very very necessary. Bẹ́ẹ̀ tẹ̀ ní sex kọ́dùn kọ́ tó kọ́ bá dẹ̀ gbàgbé sàn ilé turn the other side. Even ìgbà tí èmi pẹ̀lú ọkọ mi bá ń jà gbà mí, á lè jọ sùn sórí bed. Body language mi or body language ẹ̀ ni máa fi mọ̀ bóyá a fẹ́ ṣe nǹkan. Ẹlòmíì, sex ló fi ń parí ìjà. Ó lè jẹ́ ẹsẹ̀ máa kan ara ọkọ ẹni tó máa yí padà, tó dẹ̀ máa dìrọ̀ mọ́. Ẹlòmíì ó máa sọ pé òun sorry. Kò sí nǹkan tó ràn pé kíyàn sọ pé òun sorry fọkọ yàn àbí aya yàn, because ẹ̀yin méjèèjì lẹ wà nínú ilé. But it's very wrong tọkùnrin bá ń discriminate pé obìnrin kò lè sùn pẹ̀lú ẹ̀. Kí ló fẹ́ fún dé tí hygiene náà tó bá pé déédéé? You can tell each other. Gbàyè pé o fẹ́ lọ gbé loudspeaker, o fẹ́ sọ síta, you just tell each other in the house, ṣe báyìí, ṣe báyìí. Anybody tó bá dẹ̀ sọ pé kó ṣe, kó tún rẹ̀ ṣe, tó ṣe, ó fẹ́ lose ọkọ ẹ̀ nìyẹn, because ó túnra ṣe pàápàá. Tọkùnrin bá máa wò ta, wọ́n máa wò ta. Bọ̀ pé kéèyàn kan wà ní kó sọ pé ọkọ mi kò ń sùn pẹ̀lú mi nínú yàrá, you think it's proper? No, kò proper. You supposed to share the same bed. Even in the court of law, tẹ́ bá lọ sí court, tó bá sọ fún judge pé ọkọ ẹ̀ kò bá ẹ ní ìbálòpọ̀ for a long, long time, wọ́n máa divorce yín unless he's sick or you are sick. Then gbà mí, generator ọkùnrin náà ó lè ti go downhill, because a lot of men now, they have prostate problems tó yẹ pé Viagra ló fi ń gbéra. Ẹlòmíì tó ń rí ọkùnrin àti ìyàwó tó ń ṣe lovey dovey bẹ́ẹ̀, ẹlòmíì pẹ̀lú ọkọ ẹ̀, wọn ò tí ì ní sex for 10 years, 5 years, 3 years, 6 months, because generator ó ti park. Viagra lẹlòmíì fi ń gbéra bó ṣe wà bẹ́ẹ̀. Ẹlòmíì ó wà diabetic, Viagra ló fi ń gbéra. Tó bá lo Viagra, okó ò lè le. Even àwọn ọmọ mi tẹ́ ń rí yẹn, wọ́n ní erectile dysfunction. Ọlọ́run má mú gbogbo wa.
But kò sí nǹkan tó is very wrong pé kí ìyàwó máa sọ pé ẹ̀yin pẹ̀lú ọkọ mi ò ń sùn and share our same bed, and you think you laugh it off. No, the only thing is your choice, but don't put anybody down pé wo ò rí nǹkan tó ṣe bàbàrà ń bẹ yé ó ṣe bàbàrà. You have to share same bed with your husband. Kí là ń bára wa sọ? Bí gbogbo wọn la máa fi ń gba kámú. Ẹlòmíì, ọkọ ẹ̀ máa nà lójoojúmọ́ ni, kò sí nǹkan tó wrong pẹ̀lú ẹ̀. But the only thing ni pé we cannot take care offensive for anybody's headache. Tó bá ti bẹ́ẹ̀ lára mu, jẹ́ kọ́kọ́ ẹ máa nà ẹ́ lójoojúmọ́. Tó bá ti bẹ́ẹ̀ lára mu, jẹ́ kọ́kọ́ ẹ máa gbé ẹ wọ́lẹ̀ lójoojúmọ́. It's your choice, but don't say pé téèyàn kan bá sọ pé òun pẹ̀lú ọkọ òun ń sùn pọ̀ lórí bẹ́ẹ̀ lójoojúmọ́, kó wá sọ pé it's wrong, ìwọ ò rí nǹkan tó right. Yeah, it's right pé kí ọkọ àti ìyàwó kan sùn pọ̀ lórí bed. Your choice is not my choice. What you do in your marriage is different from what I'm doing in my marriage. But don't put my marriage down and I won't put yours down. But ọkọ àti ìyàwó láti share bed, wọ́n láti lè cuddle, wọ́n láti lè ṣe love making, káwọn méjèèjì enjoy ẹ̀. Kì í ṣe pọ́kùnrin nìkan ló máa enjoy ẹ̀, kì í ṣe pọ́bìnrin nìkan ló máa enjoy ẹ̀. The need, the want tó máa yẹ kára yàn jí pépé. Sex ó ń fa less stress láì ní life yàn ní máa kanra mọ́kọ. Ẹlòmíì tó bá nag jù, kò rí enough sex nínú ilé ni. Kì í ṣe gbogbo èèyàn. Ẹlòmíì ti fi nagging ṣe o. Ẹlòmíì lè nag èèyàn tó yẹ pé olúwẹ̀ lè commit suicide. Ọlọ́run jẹ́ ká bá rú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó pọ̀, but it's ideal pé kọ́kọ́ tìyàwó kọ́ wà ní yàrá kan náà, kó jọ máa sùn. I don't care if you are a millionaire or a billionaire, you supposed to share one bed unless you have so many wives, because yàrá ẹni mélòó náà ni o fẹ́ máa lọ ju pé kó wá bẹ́ẹ̀ ń yàrá ẹ̀ ń gbà mí. And sometimes you can go to their rooms, bí ọkùnrin lọ́sàn-án, ẹni tó bá ti ń bá ṣeré jù láàrin ìyàwó ẹ̀, ó ń sọ fún un ni pé oorun alẹ́ ìwọ ló kàn. Ọlọ́run ní mú gbogbo wa, but it's good kí wọ́n wà pẹ̀lú ọkọ ẹ̀ nínú yàrá kan náà. Kò sọ̀rọ̀ ojú tì ń bẹ̀. You walk naked, he walks naked. Kì í pé òun máa bora fọ́kọ ẹ̀, because ọkọ ẹ ni, ìyàwó ẹ ni. Wọ́n ní ẹni tó bá máa tí wọ́n máa kú fún ni òun fi òwò pamọ́ fún. Ẹni tó bá máa wọ èèyàn, àbí báwo ló ṣe ń sọ, èèyàn fi òwò pamọ́ fún. But ẹ má yẹ ká downplay anything pé is right. Some things are not right that we are doing, but we are used to it, maybe because of the culture. Ẹlòmíì, ọkọ ẹ máa disrespect ẹ ni, but she's used to it. Kò lè fight for right ẹ because nǹkan táwọn èèyàn máa sọ ló máa wò pé kí ló fẹ́ sọ. To me, let them say ni, I don't care. Tí n bá wà happy níbì kan, I will try to fix it, but tí wàá pò máa gbẹ̀mí mi, I will rather leave that place alone. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. But má sọ pé torí pé wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ kì í ṣe àárò is ideal. There's nothing ideal with it. Ojókòó ara ẹ̀ síbì kan. If you are not happy, it's you, but don't rub your unhappiness on other people. Kò sẹ́ni tó rán anybody níṣẹ́. Bàbá ṣe jókòó la ṣe máa bára wa nígbà tí fọ́tò bá máa jáde. Ọlọ́run ò ní mú gbogbo. Ẹ yẹ ká work on ourselves. Ẹ má jẹ́ ká máa gba kámú fún yà. Ẹ má jẹ́ ká máa gba kámú fún àìdá. Ẹ má jẹ́ ká máa gba kámú fún abuse. Ara máa ń kọ́. Ọlọ́run ò ní mú gbogbo wa. Peace out. Period.